Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, at this stage in our life, everything that we want should be in relation to peace. We all want peace so much. For me o, ìmọ̀ ẹlòmíì, I want peace in my life. I want somebody that is positive. Mi ò fẹ́ negativity kankan nínú ilé ayé mi mọ́, because I have a lot of things I'm going through that I can only tell God or tell people that are very, very close to my heart. I don't want somebody that everything is about fighting, fighting, fighting. I'm tired of it. I want somebody that is truthful to himself or herself. Bí wọ́n lé ayé ìyá máa tolerate ara wa ni. Bí mo rántí ọ̀rẹ́ mi kan nígbà kan years ago tó ní mo ṣẹ̀wọ̀n, and we met, ó ní mo ṣẹ̀wọ̀n lẹ́sẹ̀ kan, and I said 30 things or more tó ti ṣe fún mi. Kì í ṣe pé yóò ń ṣẹ́ mi, but èmi believe pé love should overshadow all those innuendos, bickering. At this age, tí o bá really ṣẹ̀ mí, tó bá dùn mí gan, I will tell you. O ò lè yọ ẹgba nà mí. And if you decided that you don't want to speak to me, kò tún rárá kankan lára mi, because when my mom was pregnant with me, èmi nìkan ni mo wà nínú womb ẹ̀. Wọn ò bí ìbejì, èmi nìkan. Mi ò bẹ́yàn kan sọ̀rọ̀ for 9 months. But the only thing pé ká learn to respect each other, we learn to tolerate each other and be respectful to each other. No innuendos, no backstabbing, no betrayals. Tí o bá ṣe ẹ̀ sójú abẹ níkò pé o ṣe báyìí fún mi, I move on. Tó bá dẹ̀ fẹ́ bónítọ̀hún yẹn ṣeré, wọn mú yàn sí. But at this stage in my life, I hate ẹjọ́ wẹ́wẹ́. Ẹ ó nà mí, ẹ ó kò fojú kan wò mí, ẹ kò kí mi, bó ṣe kí mi ò dáa, ẹ ó kàn kankan, ẹ èmi ló ń bá wí. I'm tired of it, and I'm going to put this on the Facebook. I'm tired of it. If you are sensitive sí nǹkan tí n bá sọ or tí n bá kọ, you have the right not to read my quotes. You have the right to unfriend me, block me, delete me. As long tí Ọlọ́run ò block me, tó delete me, I'm good to go. But I'm just tired. Ẹjọ́ wẹ́wẹ́ ta ti ń sọ over 40 years ago, 30 years ago, 20 years ago, 10 years ago, a sì máa ma sọ, go round in the circle. I'm tired of it. I have a lot of things going on in my life. Kí n tó ronú ara mi, kí n tó ronú ọkọ mi, kí n tó ronú àwọn ọmọ mi, àwọn siblings mi, àwọn bàbá mi, kí n tó ronú àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí mo mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ mi, kì í ṣe àwọn afojúfẹ́ni, má fọkàn fẹ́ yàn, because a lot of friendship and family is on the tongue of some people. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ real friendship or real love to people. If you love somebody deeply, you tolerate them. Tó bá dẹ̀ ti bọ́ sí disrespect, move away from them. You can distance yourself from anybody. But I'm just tired of bickering. Tó yẹ pé wọ́n á sọ̀rọ̀ èèyàn níbì kan, ìbàjẹ́ lẹ máa sọ. Ẹ ti gbàgbé pé tẹ̀yin náà bá dìde, àwọn tó ẹ fi sórí ìjókòó bí tẹ́ ti ń sọ̀rọ̀, wọ́n á tún sọ̀rọ̀ yín ní bàjẹ́. Stop throwing people under the bus, because ká má gbàgbé pé whatever we do, God sees us. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, tí máa purọ́ náà, God sees me. Tí bá ní conscience, máa máa rò lọ́kàn ara mi pé àyọ̀ mi, irọ́ ló ń pa. Some people, they don't have conscience, and some people, sorry to say, psychologically they are not there. Some people, they are not seeing anything wrong with kí 99 people pé wọ́n sí pé nǹkan tẹ́ ń ṣe ò dáa, wọn ò rí pé nǹkan táwọn ń ṣe ò dáa. But don't drag me to your mud. I'm not a pig, because ẹlòmíì like ìjà wéré wéré wéré. Like some, you don't have better things to do with your life. I have better to do with my life. I want somebody that will call me about business ventures, pé Yomi, ẹ yẹ ká ṣe ilé ká lè rówó. Ọ̀rọ̀ gutter dọ̀tí, don't bring it to me. Tẹ́ bá rí mi, ẹ má kí mi. Tí bá kí ẹ lẹ́ẹ̀kan, tó bá dá mi lóhùn bí n ṣe fẹ́, or kó má dá mi lóhùn, I'm not going to greet you again. The third time, no, I'm not going to greet you.
Kólúkàkù máa lọ ní tiẹ̀. Ojú ọ̀run ó tó ẹyẹ fò láì fi ra kanra, but you are not going to choose my friends for me pé àìlè ló lè bá rìn. You are not my mother, you are not my father. Bàbá àti ìyá mi pàápàá ò lè choose ẹni tí mo máa bá rìn fún mi, because mo rántí ìgbà kan tí màmá mi fẹjọ́ èèyàn kan sùn mí pé àwọn ò fẹ́ kí n bá ṣì sọ̀rọ̀. Mo ní, "No, you cannot choose." Bí wọ́n mi mọ nǹkan tẹ́ ṣe fónítọ̀ yẹn. You cannot choose anybody for me. I'm grown, I'm grown. I'm a grown lady and I've been through a lot of things. That's why people, when they see me, I'm quiet, I don't say much, but kì í ṣe pé àwọn èèyàn kì í ṣẹ́ mi, but kò wọ́ ọ̀tẹ̀ kó jẹ́ pé ìjà kínkínníkínní ẹ ó ti wò mí jù, kò wò mí jù, bó ṣe wò mí ò dáa, bó ṣe sọ̀rọ̀ ò dáa. That means you don't have better things to do with your life. I have better things to do with my life. Kì í ṣe dandan ká sọ̀rọ̀, kì í ṣe dandan ká hang around each other. Tá bá ríra wa, hi hi. A lot of people wọ́n wà ní Amẹ́ríkà tí mo wà yìí tó yẹ pé àwọn pẹ̀lú ọkọ wọn lọ́rẹ́ wọn, wọn ò lọ́rẹ̀ẹ́ kankan. I want ọ̀rẹ́ tó máa bring peace to my life. I want family that will bring peace to my life. Mi ì fẹ́ family tó yẹ pé tó bá ti tí bá ti rí báyìí, ọkàn mi máa kó sókè. No, mi dẹ́ fẹnu bá tèèyàn jẹ́ because mi fẹ́ kọ́ lọ́run fẹnu bá tèmi jẹ́, but I'm always truthful and I mean what I say. Tó bá pè mí, because I always talk to people like a third person is listening to us. Tó bá pè mí pé Yomi, ó sọ báyìí, màá sọ fún ẹ bóyá mo sọ, bóyá mi sọ. Ó lè yẹ gbà lọ mí. The only thing pé mi fẹ́ bẹ́ẹ̀ ṣeré mọ́, and so what? Am I going to die? No. Báwọn ọmọ mi pè mí lónìí pé, "Ah, mommy, I don't want to talk to you," it's okay. Family member mi ti sọ rí pé I want everybody to leave me alone, and we left her alone. Ó sì wà níbi Amẹ́ríkà lájọ wà. Ó ní, "I don't want anybody, just leave me alone. When I'm ready to talk to people, I will talk to you." It's simple as ABC. Mi fẹ́ kí ọ̀kan ní mí lára. Tó bá ti ní pé kò nífẹ̀ẹ́ èèyàn dénúdénú, tó yẹ pé little things báyìí, ìjà ìjà ni, get away from my life. I don't want that in my life. I want peace. Ká ṣeré, kì í ṣe pé ká ṣeré nsìn kì í tún gbé fóònù ẹ lágbájá orí ẹ tàmọ̀dò. No, I don't have time for rádaràda, rédèrèdè. I don't have time for it. I have time to enjoy my life. Ká plan vacation. Ah, ṣé Japan ló fẹ́ lọ? Ẹ jẹ́ ká dáwọ́ ojú la máa lọ next time. Nǹkan tí mo fẹ́ máa gbọ́ lẹ́nu èèyàn nìyẹn. Ẹ jẹ́ ká lọ wo movie, ẹ jẹ́ ká lọ sí park, ẹ jẹ́ ká lọ sí spa. When you call me, if you don't have anything good to say about other people, don't call me. I'm not ready for gbogbo gossip. Kò sẹ́ni tó ń gossip, but malicious gossip, don't call me. Because bó ṣe sọ, stop opening your door or to drama or to gossip. I don't want it in my life. I want peace. I'm tired of it. I don't want people that will smile with me now and will hold grudges against me. If I offend you, call me. Osheba, I will tell you if I do it or I didn't do it. But nobody, even my husband cannot tell me ẹni tí mo fẹ́ bá ṣeré. Mo mọ ẹni tí mo fẹ́ bá ṣeré, mo mọ ẹni tí mo fẹ́ close mọ́, mo mọ ẹni tí mi fẹ́ close mọ́. Because nowadays I'm watching people. Because a lot of people will say something, their actions will do something else. I'm watching you, and I want you to watch me too. If I'm there for you, you've never been there for me, I will cut you off. I will distance myself from you. Ẹ kàn lè máa gossip náà ni. Tójú bá kojú, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ àbọ̀ ṣe ń sọ. You cannot do anything to me. O ò lè nà mí, nǹkan kan ò lè bàjẹ́. Kò sí nǹkan tó máa bàjẹ́. The only thing pé I don't want to be your friend, so what? I don't want to associate with you, so what? I don't want to sit with you tá bá jáde, so what? So f what? Mo dára mi lójú débẹ̀ yẹn. O kò sí nǹkan tí nǹkan lè ṣe fún mi as long I have a good relationship with my God. I'm not going to blow anybody's candle out because I want my candle to shine. No, Ọlọ́run ò fẹ́ kà, Ọlọ́run ò dẹ̀ fẹ́ àbòsí. A lè máa dẹ́ṣẹ̀ ká máa sọ pé kóore ọ̀fẹ́ pọ̀ sí i. I'm tired of it. Come with me to my life with genuinity.
No fakeness, no pretending. I love you, I like you, because a lot of people, we love them, but we don't like their characters, we don't like their attitudes. I'm not perfect. I'm not saying I'm perfect, but I know how to treat people right. A lè máa ṣeré gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, but mi ní fẹ́nu bà ẹ́ jẹ́. Kí ni mo fẹ́ rí gbà ń bẹ̀? Ṣé wọ́n fẹ́ fún mi lówó ni tí má fẹ́nu bà ẹ́ jẹ́? Am I going to be richer? Ṣé bank account mi ṣó fẹ́ lọ sókè ni? No. But at this age, especially anybody that is listening to this, I'm going to put it on Facebook. If you are in your 60s, act like you are older, including me. I'm not going to sit down and be talking rubbish about anybody. Ọlọ́run ò fẹ́ kà, Ọlọ́run ò fẹ́ àbòsí. If you don't like me, it's okay. But torí pé ò like me yẹn tí mo mọ̀ pé ò like me, I'm not going to say bad things about you. I'm going to be true to anything bá sọ about you. Tó bá béèrè lọ́wọ́ mi, I will repeat it to you. O ò lè nà mí. I'm not going to attack you, but if you attack me, I will attack you back. Because there's law in this country. I'm not going to slap you, but if you slap me, I will slap you. I will even headbutt you. That's when you know that this lady, she's a crazy lady too. Kò sẹ́ni tó ní aṣa lọ́wọ́, gbogbo àrùn mọ́ aṣọ ni, because law wà nílùú yìí. But I'm not going to be the first to attack you. When tí n bá rí ẹ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, body language, I will read into it. I will go and sit somewhere else. I won't even say hi to you. But upon everything, I don't hate you. I don't hate anybody, because hate, hate, hate is a big word, powerful word. Because when you hate somebody, tó bá kú kò kàn ẹ́. No, I don't wish death on anybody. I don't wish illness on anybody. I want everybody to be okay. That's why I pray Ọlọ́run máa lera wa lọ bára wa. Stay in your own lane and I will stay in my own lane. We don't have to be friends. We don't have to talk to each other. Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń rò pé àti bá jà o pẹ̀lú lágbájá, ó lè affect àwọn ọkọ wa, ó lè affect àwọn ọmọ wa. I'm tired of it now. I want people to respect me, and if you cannot respect me, stay in your own lane, because it's like I'm not hearing everything you saying behind my back. I've heard it, but I'm still your friend, because ilé ayé la wà. People will talk bad about you. It's not good. Kì í ṣe pé mo encourage you, but a lot of people will talk bad about you and they will smile in your face. Some people, they don't like you because you are wealthy. Your personality lásán, the way people love you, the way people love, cherish you. Some people, they don't like it, which is okay, but don't be envious. You don't own anybody. I don't own anybody. Àwọn ọmọ mi pàápàá, tí n bá rí wọn pọ́n rìn gbèrègbèrè pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, I can warn them. But the more you warn them, the more they want to be friend with that person. Ẹ mọ iye àwọn ọmọ wa tó ń fẹ́ tá like now, tá a máa sọ fún wọn pé I like lágbájá, onítọ̀ yẹn ló máa fẹ́. Mo rántí ìgbà kan tí mo sọ fún ọkọ mi pé àmì like girlfriend ọmọ mi kan. Ó ní, "Just leave him alone," because the more, especially men, the more you tell them, the more tó máa love onítọ̀hún yẹn. You can't tell anybody who to be a friend with. You don't own anybody. Even if you give birth to them, ìwọ ló dẹ̀jẹ̀ sí wọn lórí. Àwọn ọmọ wa tàbí sí nísìnyí, wọn ò listen sí wa that much. You don't own anybody. O lè mú puppet kó máa ṣe báyìí, kó máa round, kó máa pọ̀. No, treat people like you wanted to be treated lọ́rẹ́ ilé ayé. Ó tẹ̀ sí treat wọn nice, wọ́n treat ẹ shabbily. Ọlọ́run máa mú gbogbo wa. But coming to my life, I want people that will bring peace, joy, good news to my life. I don't want side talks. Don't call me with side talks. Don't call me with gossip. I'm tired of it. A ti bẹ̀rẹ̀ kínní when we are in our 40s, 50s, 30s. Most of us, we are in our 60s now, looking to 70. Imagine. A lè tolerate ara wa, a máa ṣàbòsí ara wa. Jáwọ́ nínú ìkà. Yọmí, ìwọ náà jáwọ́ nínú ìkà. And I'm working on it. Ẹni tó bá ní mo ṣèkà sóhun, kó jáde kó wá sọ fún mi. I'm not going to do evil to anybody, because me, I don't want evil to befall me or my children.
Or my husband or my siblings. But I'm just tired. I don't want negativity. I want peace. If you don't have peace, please stay in your own lane. Peace out, ire o.